Asalaamu alaykum warahmatulahi wabarakatu fún gbogbo àwọn olólùfẹ́ Sunna TV Yorùbá. Nínú oṣù yìí, a ó sọ̀rọ̀ nípa ìnígbàgbọ́ òdodo, ìmọ̀lọ́hun ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Èyí làwọn kan tá a máa sọ̀rọ̀ lórí ẹ̀ lórí ìkànnì amóhùnmáwòrán Sunna TV lóṣù yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbé ẹ̀rọ yìí kúrò ní Sunna TV láti máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa àkòrí tá a mú lóṣù yìí tá a pè ní ìnígbàgbọ́ òdodo, ìmọ̀lọ́hun ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Ẹ máa bá wa bọ̀.
منظومة التوحيد والإيمان يسهل حفظها على الصبيان، إيماننا بستة أركان يبنى فكن بها على استقان، بالله والملائك الكتب الرسل واليوم الآخر وبالأقدار كل، فالله رب مالك وخالق وأمير كونا وشرعا رازق.
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونتوب إليه. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن خير الكلام هو كتاب الله، وخير الهدي سنة نبينا محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، والعياذ بالله من النار. Adá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ yẹ látàrí orí oníranran oore tí ọba dẹ́dà ń ṣe. Àyìn Ọlọ́run, àfògo fún Ọlọ́run, a jẹ́rìí pé Ọlọ́run ọba tí ò lórogún ni, kò sí lọ́bà kan, òun nìkan lójọba tí ó yẹ kí a jọ́sìn fún lódodo. Òun náà ni ó fi àwọn òjíṣẹ́ ránṣẹ́, ó sì sọ àwọn tírà kalẹ̀ kó lè yé ọmọ ènìyàn wípé ọ̀nà rẹ̀ ò bí ní ẹgbà lọ́tún, ìgbẹ́rí ò ẹ̀pọ̀dà kò níbẹ̀ lọ́nà òsì. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun lọ́rùn wá fi pinnu ìjẹ́ òjíṣẹ́ lórí ilẹ̀. Ó sì fi Al-Qur'an, ó fi rán ànábì kó máa borí gbogbo àwọn tírà tí ó ti ṣíwájú rẹ̀. Ìkẹ́ Ọlọ́run, ọlá rẹ̀ kó máa bá Ànábì wa Muhammad. Àlùbáríkà orí tí yìí tán kó máa jẹ́ ti Ànábì wa Muhammad. Bá a ṣe tọrọ fún atọrọ rẹ̀ fáwọn aráalé rẹ̀ láwọn tí wọ́n gbọ́ tiẹ̀ tí wọ́n tẹ̀lé, atọrọ rẹ̀ fún gbogbo àwọn sàábé níbi ìfi òdodo fi dúró lẹ́yìn Ànábì wa Muhammad láì láǹfààní láì lẹ́ǹtẹ̀rẹ́ ayé kan tánàbí fẹ́ fún wọn. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, láwa tí ọ̀rọ̀ yé, tá a mọ ohun tọ́kàn, tá a nífẹ̀ẹ́ láti lè mọ gbọ́rọ̀ Ọlọ́run, tá a sì mọ̀ pé lára ibi tá a ti mọ gbọ́ nínú tẹlifíṣàn yìí wà, Sunna TV Yorùbá.
Ẹ dákun, ẹ má gbàgbé o pé èyí tó dáa jù nínú ọ̀rọ̀ Alukur'ani ni, ọ̀rọ̀ Ọlọ́run ni. Èyí tó dáa jù nínú ọ̀nà mọ̀, èyí tí ànábì rìn lórí rẹ̀ ni, tó sì pa wá àlè ó mọ̀ rẹ̀ sórí rẹ̀ pé orí ọ̀nà yìí ni ẹ rìn. Tó ń lọ́nà Alukur'an, òun lọ́nà Islam, òun ni ó pọ̀ sọ́tún, òun ni ó pọ̀ sósì jù. Ọ̀nà àárín ni, ọ̀nà tó sí ni, ọ̀nà tí wọ́n bá sì lórí ẹ̀ títí títí tí àlìjẹ́nà ni ẹ̀ńtọ̀ ń lọ fi gúnlẹ̀ sí. Èyí tó burú nínú tọ́mọ ènìyàn lè máa ṣe, òun làdádánlẹ̀. Gbogbo àdádánlẹ̀ àánú ni ó, àánú ò sì níbì kan tí ó forí sọlẹ̀ sí tí ìbá ṣe nínú iná. Ọlọ́run mọ́ṣẹ̀mí àtẹ̀yìn ní aládàádálẹ̀ tá a fi wà nínú adùn tọrọ ọ́fíìsà sí iná. Akírawa láwọn àlè umma Ànábì wa Muhammad, àtàjẹmọlẹ́yìn Ànábì wa Muhammad. Ọlọ́run má ṣe wá lọ́mọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run kò ṣe wá lọ́mọ gidi, lọ́mọ tí ó rìn lórí ọ̀nà òdodo. Ẹ̀rí ìpàdé wa tòní kò fẹ́ yàtọ̀ sáwọn ìpàdé tí a ti máa ń pàdé tẹ́lẹ̀ lórí agbọ́nrin Sunna TV Yorùbá yìí. Ẹ ti gbà yí pé àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad wọn là á jọ fi mọ́ ọjọ́ nájú níbí. Kí lànábì wí fún nǹkan kọ̀ọ̀kan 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 yẹn náà ń tọ́ka sí ìjánabi òdodo ti Ànábì wa Muhammad. Èyí tí àwọn alónìí àkọlé rẹ̀ ní al-imanu wa arkanuhu wa atharuhu, ìnígbàgbọ́ òdodo sí Ọlọ́run. Mo ti ń pè ní ọmọ lákìísí ẹ o, ìnígbàgbọ́ òdodo, mi ò ní ìnígbàgbọ́ sí Ọlọ́run, ìnígbàgbọ́ òdodo sí Ọlọ́run, orígun olóní, kí làwọn òpó tiẹ̀ náà àti olópo ni? Bẹ́ẹ̀ ni bí Islam náà ṣe lópo márùn, òun náà lópo tiẹ̀. Mélòó lópo tiẹ̀? Á gbọ́ nísìnyí. Lẹ́yìn náà yẹn nípa bá ń bá rí rẹ̀, kí lórí pa rẹ̀ nínú ìgbésí ayé ọmọ ènìyàn nígbà tó bá nígbàgbọ́ òdodo, tí ìtumọ̀ nígbàgbọ́ òdodo yìí bá yé. Ṣáájú náà, ká tó máa rán ara létí àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad tó sọ̀rọ̀ nípa ìnígbàgbọ́ òdodo, ó yá kíra wa ìpè asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Lẹ́yìn sálámà yìí, hadith àkọ́kọ́ tí màá jẹ́ ó bọ́ sétí ìgbọ́ yín, òun ni hadith tí Yahya bin Ya'mar tó gbà wá. Hadith tó gùn ni. Bẹ́ẹ̀ náà bá tiẹ̀ ti gbọ́ ní sí ẹ ti rántí pé hadith tán gbé láti Jibrilu ni, nígbà tó wá bá Ànábì wa Muhammad tí ń béèrè àwọn tí ń béèrè láwọn béèrè kan. Inú ẹ̀ ni màá ti mú ọ̀rọ̀ Ànábì wa Muhammad lónìí kó máa jẹ́ àdìsí àkọ́kọ́. Bá jẹ́ níbi ìnígbàgbọ́ òdodo sọ́lọ́hun tọ́lọ́hun kú torí ẹ̀ fẹ́ràn Ànábì wa Muhammad ni, ẹ rí i pé àdìsí yẹn ó pọ̀. Àmọ́ gẹ́gẹ́ bí àkíkò tí mo sì mọ ẹ̀yin náà tẹ́ ń gbọ́rọ̀ wípé ọmọlúàbí ni, lára oríkì ọmọlúàbí ni pé àbọ̀ ọ̀rọ̀ ti tó láti fi gbọ́ ìtókù tí ó fi dódidi, lákàyè náà ò ní bàjẹ́. Ó ní nígbà tí Màláíkà Jibril ń bi Ànábì wa Muhammad láwọn béèrè, ó débi kan, ó ní fa akhbirni anil iman, fún mi nírò tọrọ wá ní súra ọkùnrin ni, kò gbé súra rẹ̀ pápá, kò gbáwọ̀ ọ̀ràn tiẹ̀ náà pápá wá, àwòrán ọkùnrin ló gbé wá, táwọn sàbẹ̀ sì wà ń bẹ̀.
Wọ́n bí Anabi wa Muhammad pé fa akhbirni anil iman, mo ti gbọ́ ohun tó wí nísìnyí, kí ni ìtumọ̀ ìnígbàgbọ́ òdodo? Kí là ń pè ní ìnígbàgbọ́ òdodo sí Ọlọ́run? Anabi fèsì, àmọ́ òpó ìnígbàgbọ́ òdodo lànàbí fi fún lésì níbẹ̀, nítorí pé mò ń tẹnu mọ́ pé ìnígbàgbọ́ òdodo tó bá jẹ́ ìnígbàgbọ́ ni èyí tí ànábì kà yìí yóò wà nínú ìnígbàgbọ́, àmọ́ òdodo tí ò bá ti sínú ẹ̀ à nílé débi tá à ń lọ. Mo sì rò pé bó bá wàá rí ara rẹ, bí mi náà bá wo tèmi, á rí i pé ìnígbàgbọ́ wà, àmọ́ òdodo tí ò sínú ẹ̀ òun ní jèmi àtẹ̀yìn níyà lónìí. Kọ́lọ́hún kó fòdodo sínú ìnígbàgbọ́ wa. Ànábì ní an tu'mina billah, ohun tó béèrè yẹn mẹ́fà ni, òun lò pó ìnígbàgbọ́ òdodo, òun lórígun ìnígbàgbọ́ òdodo sí Ọlọ́run. Àkọ́kọ́ nígbàgbọ́ òdodo pé Ọlọ́run òun nìkan lọ́ba tó yẹ ká jọ́sìn fún lódodo, òun nìkan. Yẹn pé bá sọ la ilaha, kò sí ọba kan, kò sí nǹkan kan. Torí tó bá jẹ́ pé ìtumọ̀ tẹ́yìn fún la ilaha illallahu lábàáwò, à ní débi tá à ń lọ, torí kò sọ́ba kan lẹ́yìn Ọlọ́run lẹ́ ń wí ẹ̀, ọba pọ̀ káàkiri, ọba pọ̀ káàkiri, bó ti wà ń Benin bí, ó wà ní Nàìjíríà náà, ó wà káàkiri, kódà ó wà nínú àwọn ìlú òyìnbó míì náà. Ẹ̀rí gbogbo ẹ̀yìn tẹ̀tí wá sọ́ra wọn dọba nísìn, gbogbo ọ̀tún ọba ní, gbogbo sí ọba ní, ọba yìí náà pọ̀ nísìn, nínú ìlú kan rọ́ba méjì àárín mẹ́ta. Ẹ̀rí ètò ń wọ àwọn ẹlòmíì o tó káwọn ọmọ rán ẹ, àwọn ọmọ ohun tí wọ́n ń rí mbẹ̀. Àmọ́ ohun tó fẹ́ kó yé mi àtẹ̀yìn, tó yẹ kó yé mi àtẹ̀yìn ni pé la ilaha, kò sí ọba mi tó yẹ ká jọ́sìn fún illallah, lẹ́yìn Ọlọ́run. Ẹ̀rí òun ni túmọ̀ pé èyí nígbàgbọ́ òdodo sí Ọlọ́run. Àkọ́kọ́ nìyẹn. Wa malaikati, ànábì ń fún lẹ́sìn bẹ́ẹ̀. Lẹ́yìn náà ó gbọ́dọ̀ mọ̀ nígbàgbọ́ òdodo pé àwọn ẹ̀dá kan wà tọ́lọ́hun dá wọn tí wọ́n ń jẹ́ màláìkà. Ẹ̀rí tó bá jẹ́ ọyọ kan ni màlákù ni, tí wọ́n bá pọ̀ ní màláìkà ń jẹ́ plural. Ẹ̀rí àmọ́ ó ti mọ́ wa lẹ́nu, àmọ́ ní màláìkà Jibril kò ṣe nǹkan kan, màláìkà ẹ̀dá kan wà tí ń jẹ́ màláìkà tẹ́yìn gbọ́dọ̀ mọ̀ ní ìnígbàgbọ́ òdodo sí. Ọlọ́run dẹ́dá yìí ó ṣe àwọn ẹ̀ṣà kan fún wọn tí ò sí lára ọmọ ènìyàn, kódà kò sí lára àlìjànú, kò sì tí wọn lẹ́dàá tèmi àtẹ̀yìn tájọ mọ́ rí. Bẹ́ẹ̀ bá fojú rí wọn láwọ̀ wọn àtọ́lọ́hún dá wọn, wàhálà dé. Torí bẹ́ẹ̀ ó ti mọ pò ká kú, ó ti súnmọ́ òun nígbà yẹn ló wàá rí wọn pẹ̀lú tí wọn náà ṣe níjẹ́. Bájẹ́ dáadáa ni ó rí pé inú rẹ̀ ó máa dùn, bájẹ́ kejì náà ni tó bí wọ́n ṣe ń ṣe lọ́hùn náà ni wọ́n máa ṣe. Ọlọ́run kó fẹ́mi àtẹ̀yìn níṣẹ́ rẹ̀ ṣe. Ẹ̀dá yẹn inú mọ́lẹ̀ òdodo lọ́lọ́run ti dá wọn. A dá wọn nítorí kí wọ́n bóyá wọ́n lè lẹ́ àṣìṣe kan pẹ̀lú Ọlọ́run, rárá o. Mímọ́ làwọn, àfọ̀mọ́ Ọlọ́run ni wọ́n ń ṣe, Ọlọ́run ni wọ́n ń jọ́sìn fún. Ó jẹ́ ẹlẹ́kejì nínú orígun nígbàgbọ́dọ̀. Ẹlẹ́kẹta, wàkútò bíhì, ò gbọ́dọ̀ mọ́ nígbàgbọ́ bọ́lọ́run sọ àwọn tírà kan ránṣẹ́ láti sánmà kótó tó rí Alukur'an, Tàwọ́rọ́ta bẹ́ẹ̀nbẹ́ẹ̀, Ìnjílì náà bẹ́ẹ̀nbẹ́ẹ̀, kótó ká àwọn ìwé tàfihàn sáwọn ànábì mi, Ànábì Ibrahim, Sófì Musa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tírà yìí ẹ̀yin ò gbọ́dọ̀ mọ́ nígbàgbọ́ òdodo sí bó ti wá lọ́dọ̀ Ọlọ́run, kì í ṣe èyí tó káàkiri bibliothèque bí tẹ́ ń kó tírà sí lónìí. Tó lára òdodo ìjẹ́ Ọlọ́run ní Kùránì fi kù bó ti kù yìí o.
Àwọn tíra kan ti ṣíwájú Alukur'an, àmàdéhùn Ọlọ́run fọlọ́ Alukur'an ló fi kú bó ti kù yẹn. Torí Kur'an tó wà nílé rẹ̀, gbogbo tó bá ń lọ òun náà lọ́ọ́ mọ̀ rí. Lóòótọ́ wọ́n kù tí wọ́n ń dọ́gbọ́n báwo ni Kur'an ó ti bàjẹ́, wọ́n ti wà lẹ́nu ẹ̀ ti pẹ́, tí ìjọgọ́rùn ọdún, ìjọgọ́rùn 2, ìjọgọ́rùn 3, kankan ò jẹ́ Alukur'an o. Dòní àwọn ohun tí wọ́n ń dọ́gbọ́n mọ́ kìsí díẹ̀díẹ̀ kí wọ́n fi mọ́ irú àwọn èèyàn lójú. Ó lè jẹ́ àràfí kan wọ́n lè jákò, ó lè jẹ́ bí tí wọ́sẹ̀lì òkè ó wà, wọ́n gbé wọ́sẹ̀lì ìsàlẹ̀ sí, àṣírí ń tú kò pẹ́ tó ráwọn èèyàn ti ha sórí tó ti dá wọn lójú, àwọn èèyàn sì ń ka lóòrèkóòrè. Ètò rẹ̀ náà ń bẹ nínú Sunna TV ń bì, ètò Alukur'an. Tíra yẹn tíra àyanu ni, bẹ́ẹ̀ ni gbogbo àwọn tíra náà tó ṣíwájú Alukur'an nígbà tí wọ́n wà lọ́wọ́ ọbọ̀ lọ́wọ́ bá ti sọ̀kalẹ̀ fáwọn ànábì wọn, ànábì Musa gbà, ànábì Isa gbà. Ẹlẹ́kẹta ni. Ẹlẹ́kẹrin nínú orígun ìnígbàgbọ́ òdodo sí Ọlọ́run, wa rusulihi, o gbọ́dọ̀ mọ́ nígbàgbọ́ òdodo páwọn ẹ̀dá kan wà bí ìwọ náà ni wọ́n láwọ̀, àmọ́ òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n. Ara wọn níṣẹ́ wọn pọ̀, òǹkà wọn àti mẹ́nubà yẹn nínú wáàsí kan níbí pé kò sádìs sọ̀híhù kan tó sọ nǹkan wọn ní pàtó pé nǹkan wọn ní 313, 317, 1,000 kan ni wọ́n, rárá, ìyẹn kò sádìs pàtó kan tó sọ nǹkan wọn. Àmọ́ bó bá jẹ́ olùgbàgbọ́ òdodo sàn ni ọ́, o gbọ́dọ̀ mọ́ gbà fáwọn ẹ̀dá kan wà tó yẹ pé ara wọn níṣẹ́ ni, iṣẹ́ tá a sì rán wọn ti dúró. Ìjẹ́ òjíṣẹ́ Rasul yàtọ̀ sí ìjẹ́ ànábì. Ìjẹ́ ànábì bẹ̀rẹ̀ lórí baba ńlá wa Ádámà, àmọ́ ìjẹ́ òjíṣẹ́ bẹ̀rẹ̀ lórí ànábì Nuh alayhimus salatu wassalam. Ẹ̀yin ò gbọ́dọ̀ mọ́ nígbàgbọ́ òdodo sí wọn. Ìsá táwọn tọ̀hún náà ń pè ní Jésù, òjíṣẹ́ Ọlọ́run ni o nísàn. Ẹ̀yin ò gbọ́dọ̀ mọ́ nígbàgbọ́ òdodo sí. Ẹlẹ́kẹ̀rin nìyẹn. Alákàrún nínú orígun ìnígbàgbọ́ òdodo sí Ọlọ́run, òun ni kẹ́hìn nígbàgbọ́ òdodo sí ìjọ kẹ́yìn. Bí bàbá lọ ayé títí, ìjọ kan wà o tí ilé ayé ò ní jẹ́ ayé mọ́, ọ̀run ni ó mọ ọjọ́ ọ̀run. Kí la fẹ́ ṣe lọ́run yẹn náà? Ohun tá a gbé ṣe láyé òun lá lọ jèrè rẹ̀ lọ́hùn. Láfi ní o ṣe dáadáa. Èmi náà fi wàánù palẹ̀mọ́ àti ṣe dáadáa. Toríjọ́ yẹn yọ ọlọ́mọ ò mọ́mọ́ ni, jọ ìyàwó mọ́kọ, ọkọ ò mọ ìyàwó, ọmọ gan bóbi ò ní ṣe mọ òun náà, òun náà ò ní mọ̀ bí òun tẹ́lẹ̀ bá ṣe ní ọmọ. Ọlọ́run járe dáadáa ṣe. Èèyàn gbọ́dọ̀ mọ́ nígbàgbọ́ òdodo sí i. Kèfèrí ní rò yí pé bá a bá ti kú akú nìyẹn. Ọlọ́run ó gbé wa dìde pẹ̀lú bó tilẹ̀ wò ó rí, kọ́nà kú tiẹ̀ ó wá gbà wá. Ńgbà òkú ni wọ́n dáná sun òkú rẹ̀, ìjọ kẹyìn ó pàdé. Inú odò ni wọ́n kú sí, ẹja ló jẹ ọ́, ó pàdé Ọlọ́run. Ẹranko ló jẹ ọ́ nínú igbó, ìpàdé wà. Ibi ó wù ọ́ kú sí ìjọ yẹn. Olùgbàgbọ́ òdodo ò gbọ́dọ̀ mọ́ ní ìnígbàgbọ́ òdodo sí, gbọ́dọ̀ mọ́ ní ìmánì sí péjọ kan wà táṣìrò iṣẹ́. Ẹlẹ́kẹfà inú orígun ìnígbàgbọ́ òdodo sí Ọlọ́run, òun ni kéèyàn nígbàgbọ́ sí kádàrá, khayruhu wa sharruhu. Èyí tó bá dá ń bẹ̀, tó mú dùnú wá, tó ṣe déédéé ohun tá à ń fẹ́, á ọmọ lẹ́zàmẹ́ ó sì páàsì, alhamdulillah. Bẹ́ẹ̀kejì náà bá wá, ò gbọ́dọ̀ mọ́ gbà o. Àwọn tó lọ ta kọ́kọ́, ó tún lọ ìkejì, balẹ̀ kẹta, kádàrá rẹ̀ ò bá tí ì gbà kò ní gbà.
Gbogbo àwọn tí ń ṣòwò yìí wọ́n sì jèrè ń bẹ, bí kádàrá tí ò bá mérè wá nínú iṣẹ́ yẹn, iṣẹ́ mi ni ó ṣe. Bẹ́ẹ̀ ò bá tí gbà bẹ́ẹ̀, ó tí nígbàgbọ́ òdodo sí Ọlọ́run. Ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam aláṣọ pé gbogbo díẹ̀ yìí sọ̀rọ̀ tiẹ̀ náà pẹ̀lú ìfẹ́ ẹnu tẹ́lẹ̀. Tẹ́rí ibi tó fi parí ìnígbàgbọ́ òdodo sí, wò ó dáadáa, ó rí i pé ó súnmọ́ ibi tí wọ́n ti ń ṣubú nìyẹn. Nítorí kì í jọ̀rọ̀ orí ahọ́n nìkan, mo gbà fọ́lọ́hun, mo gbà fọ́lọ́hun, nígbà tí bá ń dán tó mọ̀ pọ́lọ́hun ní jẹ́ kó dán, tó bá korò, ó gbọ́dọ̀ gbàgbé pé Ọlọ́run náà nísìnyí kó máa korò lọ́wọ́lọ́wọ́. Èyí ẹ jẹ́ wúyẹ yín kó dá yín lójú. Àdéfì ẹ̀rí nínú Sunanu Nasa'i, Imam Nasa'i ló gbà wá. Àdìsí ẹlẹ́kejì, Abu Hurairah ló gba ìyẹn wá. Ẹ̀rí yẹn nínú Sahih Imam Bukhari, kọ́dà ẹ̀rí nínú Sahih Imam Muslim. Ìnígbàgbọ́ òdodo, àwọn àlàyé tí a ṣe lákọ̀ọ́kọ́ tí mo ní ohun tẹ́yìn ń pè ní ìnígbàgbọ́ òdodo sí Ọlọ́run, ó yàtọ̀ sí ohun tí ń jẹ́ ìnígbàgbọ́ òdodo ló fi dáa. Bàbá tí wọ́n ń ka àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad tó ránàbí náà Ọlọ́run kúnná sí wa, a mọ̀ yìí pé nígbàgbọ́ òdodo ó fẹ̀ ju ohun tẹ́yìn ń wí yẹn lọ. Bẹ́ẹ̀ ni ẹ̀rí ló làkọ́lé àkọlé ìpàdé yìí fi wá bó ti wá yẹn, àní nígbàgbọ́ òdodo, àwọn orígun rẹ̀ àti orípa rẹ̀. A bá ń sọ̀rọ̀ nípa ìnígbàgbọ́ òdodo, ó wọnú iṣẹ́ tẹ̀dá ń ṣe, táàmù rí lára ṣẹ́ ń pé á bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ yìí, ẹni tó nígbàgbọ́ òdodo ni. Ó wọnú wà tó pé tá a bá rí wà yẹn lọ́dọ̀ ọmọ ènìyàn, á ṣe iyèméjì sí nígbàgbọ́ òdodo rẹ̀. Ó lè mọ́ fẹnu sọ fún wa pé àmì mo gbọ́ Ọlọ́run gbọ́ o, àmọ́ hàn hàn ẹni bá gbọ́ Ọlọ́run ọba gbọ́, a gbọ́dọ̀ rúrú wà yín lọ́dọ̀ rẹ̀. Ẹ máa tẹ̀lé mi. Àtúntẹ̀lẹ́ kejì tí mo ní Abu Hurairah gbà wá, bàbá wọnú tíra Sahih Imam Muslim, Imam Bukhari, ẹ̀rí ẹ̀sìn nínú Sahih Imam Muslim. Oúnjẹ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní al-imanu bid'un wa sab'un aw bid'un wa sittun shu'ba. Ìnígbàgbọ́ òdodo ó pín ó pín ó pín ó pín sọ́nà bíi 70 àbí ọ̀nà tó lé nínú 70 àbólé nínú 60. Fa afdaluha qawlu la ilaha illallah. Èyí tó wà lókè pátápátá tó lọ́lá jù, orí rẹ̀ ló ti bẹ̀rẹ̀, kọ́dà orí rẹ̀ náà ló parí sí. Oníkẹ́yìn ní mọ́nì sàn bí kò sọ bá mi la ilaha, lọ́tún kò sí, lẹ́yìn lósì kò sí, níwájú kò sí, lẹ́yìn kò sí, lókè nílẹ̀ kò sí, nínú igbó kò sí, kò sí nínú omi, kò sí nínú ẹranko. Ó jẹ́ ní láàánú. Ejò Ọlọ́run ẹlòmíì náà ni ọ̀dọ́ ẹ̀ ní ó ti béèrè bùkátà rẹ̀. Tó àwọn náà kún mọ̀kúta kalẹ̀ asọ́dọ̀ Ọlọ́run, àfààní Ọlọ́run kò sí illallah, àyàfi Allahu nìkan lọ́ba tó yẹ kẹ́yìn ó ní ìmánì sí, kẹ́yìn ó nígbàgbọ́ sí, àti gbogbo ohun tó so mọ́ ìnígbàgbọ́ yìí. A gbọ́ nínú rẹ̀ nísìn náà àdìsí tí yọ tẹ̀lé. Ọ̀nà tó pín sí nìyẹn. Wà àdínáhà, èyí tó kéré jù Nínú ìpín ìnígbàgbọ́ òdodo, èyí tó kéré jù, imatatul adha ani tariq, ìrísùtá lọ́nà kẹ́yìn sì gbé kò ìríhun tó lè ní ọmọ ènìyàn lára, tó lè ní ẹranko lára lọ́nà níbìkan, kẹ́yìn sì gbé kò. Tí mo bá fi omi gbóná ilẹ̀ síbí nísìn, ẹran tá ń sin lé wa, ẹran aládùúgbò wa lè kọjá kó dà sí lára, kó dà sí lẹ́sẹ̀. Ẹ̀rí mo kàn má pèjọ lára ẹran bó ọba ti láàánú tiẹ̀ tó onígbàgbọ́ òdodo tiẹ̀ débi pé ẹran kò gbọ́dọ̀ rí nira tó kí ànítọ́mọ ènìyàn mọ̀ ìyá rẹ̀. Abara kan náà ní okùn tó wà lọ́nà yìí, ó lè kọ́ mọ́yàn lẹ́sẹ̀ kó ṣubú. Gbogbo tí bá ti ń jẹ́ ṣùtá tó lè ṣe ni ní ṣùtá, kàgbé kò lọ́nà yẹn, ìpín kan ní nínú ìpín ìnígbàgbọ́ òdodo sí Ọlọ́run. Ẹ̀wù tá a ti mú aníṣẹ́ àti sọ̀rọ̀ ọ̀run, a sọ̀rọ̀ awẹ́ o, àdìsí wa ti parí síbẹ̀ dúró gbà fikún. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní wàlẹ̀ haya shu'batun minal iman, ìwà ní tìjú ìpín kan ní nínú ìpín ìnígbàgbọ́ òdodo sí Ọlọ́run. Ó fúyẹ́ láhàn kémi àtìrẹ ká máa sọ pé ànígbàgbọ́ òdodo sí Ọlọ́run. Ìtìjú táwa ní yìí ń gọ́, ibo ni ká fi yẹn sí? Ẹ̀rí kì í ṣe pé bẹ́ẹ̀ láyé àdìsí yìí la ṣe títí títí tí la fi amọ́rọ̀ ìtìjú o. Ìtìjú ànábì dorúkọ ìtìjú sínú ìpín ìnígbàgbọ́ òdodo sí Ọlọ́run. Ànábì tí wọ́n ti gbàgbọ́ sẹ́yìn tó sì mọ̀ pé kì í sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́ ẹnu tí ìbá ìṣẹ́ṣẹ́ tá a rán sí, ànábì ló wá sọ ìtìjú sínú ìpín ìnígbàgbọ́ òdodo yìí. Ìtìjú náà dà lónìí tó mùsùlùmí tòní mo ní ìtìjú wà tó lára àwa náà, lára wa lára àwa àfa àfààní Ọlọ́run kò sí ìtìjú tówó a gbọ́dọ̀ ní ọ̀nà òwò ká gbà débẹ̀, kò sí ìtìjú. Afẹ́ jáde, afáfẹ́ lọ pèèyàn sídi ìmánì yìí tó lẹ́nu ọ̀nà ilé, kámẹ́rà ló sì kò nílé, àwò bàtà ẹsẹ̀, àwò fìlà tó dé, àwò bó ṣe ṣe tó bá dágbó gbogbo agbádá tí ó mọ̀ tún ṣe yẹn nítorí tó bá lérí TikTok kó lè ṣe wò ní. Ìtìjú ọ̀hún dà. Ẹ wà àwọn ìyàwó wa, ẹ wà àwọn ọmọ wa, ohun tí wọ́n sọra wọn dà lórí réseaux sociaux, social media. Ẹ wà aṣáájú, ẹ wò lórí ẹbí, ẹ wò yá alé yá súnà, ẹ̀hún tẹ́ sọ̀rọ̀ ayé dà. Àtúkò ńlẹ̀ yìí, àkókò lọ́dọ̀ wa bíi òun náà tún lọ ṣe nídìí Kaaba, òun là ń jẹ ní masalasi Anabi wa Muhammad kẹ́yìn tá a sanwó ribiribi fi wọkọ̀ lọ. Àfààní Ọlọ́run kò lórúkọ mi o, ìtìjú ni ò sí, ìtìjú òdodo, nítorí bí àwọn tẹ̀yìn ń pè ní ìtìjú yẹn tó yàtọ̀ sí èyí. Ẹ̀hún táwọn ọmọ yín ń wọ̀ jáde, ìyá náà ló rà fún bàbá lórí pé kò sáà ṣe nǹkan kan, ayé náà ti lajú nísìn, kò lajú náà lánàá. Ìtìjú ni ò sí o. Bí bàbá ti sí ìtìjú, ẹ má pè nígbàgbọ́ òdodo mọ́ra yín. Àfààní Ọlọ́run. Àdìsẹ́lẹ̀ kẹta, Anas bin Malik ló gbà wá. Bẹ́ẹ̀ bá wọnú Sahih Imam Muslim, ẹ̀rí àdìsí yẹn. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ń sọ fún wa ìpè la yu'minu ahadukum hatta akuna ahabba ilayhi min waladihi wa walidihi wa nasi ajma'in. Ó fúyẹ́ lẹ́nu lónìí. Ah, èmi nífẹ̀ẹ́ ànábì o, ọmọlẹ́yìn ànábì ní mí o, mò ń ṣàṣàlátù tó pọ̀ fún ànábì o, àmọ́ ẹ jẹ́ kọ́rọ̀ ó há kó débi ọ̀rọ̀ owó.
Á fi ohun tánàbí sọ, á fi yẹn kalẹ̀. Ẹjọ́ kọ́rọ̀ ó há kó débi ọ̀rọ̀ ọmọ, á fi ohun tánàbí sọ, á fi yẹn kalẹ̀. Kó dọ́dọ̀ bàbá àbíyá, àbọ́kọ àbíyàwó, á ní náà òdodo la ànábì sọ, àmọ́ ànábì tó nífẹ̀ẹ́ gbọ́ àdìsí yìí. Ànábì ní la yu'minu ahadukum hatta akuna ahabba ilayhi min waladihi wa walidihi wa nasi ajma'in. Kí làdísì yìí wí? Ẹ sáà dẹ́ tí ẹ mọ́ gbọ́. Náà.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, bàtà níbi fẹ́ wo ìmánì yín ní tòótọ́, Ànábì ní ẹnìkọ̀ọ̀kan nínú yín ò lè ní òun nígbàgbọ́ òdodo. Mò ń mẹ́nu sí òdodo nínú ẹ̀, torí nígbàgbọ́ wa lónìí ó fúyẹ́, ẹgbẹ́ yẹn bá ti fù lásán báyìí àtẹ́gùn ti fẹ́ lọ. Àmọ́ tó bá jẹ́ nígbàgbọ́ òdodo, kẹ́yìn tó lè sọ bẹ́ẹ̀, àfi kó rí pé akuna ahabba ilayhi min waladihi, yóò rí pé òun nífẹ̀ẹ́ ti tèmi. Ànábì ní sọ̀rọ̀, ó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ mi ju ọmọ tó bí lọ, ó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ mi ju bàbá rẹ̀ lọ, wà nasi ajma'in, àti gbogbo àwọn ènìyàn pátápátá. Ó nífẹ̀ẹ́ rẹ̀ ju ìyá rẹ̀ lọ, ó nífẹ̀ẹ́ ànábì ju ìyá rẹ̀ lọ. Gbaná ìyá rẹ̀ ò ní sọ fún pé kó ṣe ohun tánàbí kọ̀, kó ṣe ohun tánàbí ò fẹ́, tí ó tẹ̀lé ìyá rẹ̀. Kọ́mù ànábì kọ̀ lóòótọ́ mẹ́ kọ́mù ìyá mi ni, nígbàgbọ́ òdodo ni ò sí náà. Bàbá mi ni ìgbọ́dọ̀ mọ́ tẹ̀lé ẹ̀ lọ dí òòṣà wọn, kò nífẹ̀ẹ́ ànábì, kò sí mọ́ nìkan bẹ́ẹ̀. Ẹ̀rí ìjẹ́ iná ń jẹ nítorí ìyàwó yín, ìyàwó mi kọ́mọ̀ ìwà kó bínú, kó bínú o, o ti gbá ànábì tì síbì kan nìyẹn. Ibo ní ìmọ̀nì náà wà? Ẹ̀rí náà ọkọ mi ni, ọ̀rọ̀ ọkọ mi kì í fà o lóòótọ́, ànábì kọ̀, ọ̀rọ̀ ọkọ rẹ̀ yìí fa, ọ̀rọ̀ ṣètánì ní ń fa lọ́dọ̀ tiẹ̀. Ibo ní ìmọ̀nì náà wà? Ẹ ohun tá à ń dánwò nítorí ọmọ, nítorí àwọn ọmọ ẹ kọ́mọ mi, kí nǹkan má ṣe ọmọ mi, ọmọ mi. Ẹlòmíì ti lọ wẹgbẹ́, yóò bọ́ nínú wàhálà náà torí ọmọ. Lẹ́lòmíì ló fi ló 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 fi balẹ̀ ọkọ jẹ́ fún ọmọ mi, ọmọ mi, ọmọ mi, léhun tí ò ṣe déédéé ohun tánàbí sọ. Ẹ̀yin tẹ́ ń pera yín lólùgbàgbọ́, ẹ nígbàgbọ́ òdodo sí Ọlọ́run, kó má jẹ́ olùgbàgbọ́ nìkan lẹ́ẹ̀mọ́ jẹ́, ẹ má jẹ́ olùgbàgbọ́ òdodo. Bẹ́ẹ̀ bá jẹ́ olùgbàgbọ́ òdodo, Ànábì ní kò gbọ́dọ̀ mọ́ nífẹ̀ẹ́ mi ju ọmọ rẹ̀ lọ, ju bàbá rẹ̀ lọ, àti gbogbo àwọn ènìyàn. Bọ́rọ̀ bá ti débẹ̀, ẹ máa ń yà ní o, ẹ yà lọ́ọ̀tún àbí kẹ́ yà lọ́ọ̀sì, ẹ nínú dúró lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam. Ẹni jẹ́ àdìsẹ́ lẹ́kẹ̀ẹ́ta. Mo ní Anas bin Malik ló gbà wá, ẹ sì nínú Sahih Imam Muslim. Àdìsẹ́ lẹ́kẹ̀ẹ́rin sallallahu alayhi wa sallam, Anas náà ló gbà yẹn wá, ẹ̀rìn yẹn nínú Sahih Imam Bukhari. Ànábì wa Muhammad ó ní la sallallahu alayhi wa sallam, ó ní la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Hadisi náà, hadisi tá a kọ́ mọ́ nǹkan gbà tí a bá kọ́ délé kéwù nìyẹn. Àmọ́ bá a ti ń kọ́ yìí náà tó àwa tá à ń kọ́ yín jẹ́ arimu Kó tó wá kẹ̀yìn tá à ń kọ́. Ah, ìmánì yẹn ni ò dúró dáadáa. Nítorí ohun tánàbí ń sọ ń bí, ànábì ní la yu'minu ahadukum, àlè lọ́kànkan nínú yín ẹni gbàgbọ́ òdodo sí Ọlọ́run títí ohun tí ń fẹ́ fúnra rẹ̀ yóò mọ̀ fẹ́ fọmọlàkejì. Awẹnulẹ̀ awẹnu ọkọ lónìí kò jọra wọn, kò jọra wọn. Ó sì dá torí tiẹ̀ ti ń dá yẹn, kò fẹ́ dí tẹlòmíì náà lọ́wọ́, kò fẹ́ dí lọ́wọ́. Ìyẹn lànà bí fi kọ́ sọ àwọn orígun nígbàgbọ́ òdodo lákọ̀ọ́kọ́, torí kádàrá tiẹ̀ ò dá tẹ́tẹ́ lòmíì rú. Gbogbo nǹkan lọ́dọ̀ Ọlọ́run bí mikidar, orí ọ̀wọ̀n ló wà, orí ìwọ̀n ló wà, ìwọ̀n rẹ̀ ò sì dàrú. Báko náà bá ti tó, èyí tó lọ́run pín fún wọn yẹn ó jẹ́ tiẹ̀. Àmọ́ ayé kàmí dà, ayé bí tèmi bá ti dá, wọ́n mọ̀ yanjú tiẹ̀ bó ti wù ọ́, bó ti wù ọ́. Ayé pé bí ọgbọ́n tèmi gbọ́n ni mo fi ń rí ṣe. Ayé kábọ́ sẹ́yìn kárẹ́rìn ẹni àjọ wà nígbà tí ìṣòro dé bá ìnígbàgbọ́ òdo náà dà kò sí. Bó o bá rí i pé ìwọ ò sínú èyí tá à ń sọ yìí, ohun tó ń fẹ́ fúnra rẹ̀ ló ń fẹ́ fọmọlàkejì, wó dáadáa o, nítorí ó dùn sọ lórí ahọ́n, ó dùn sọ pé ah èmi àyìnbó àbúrò fọmọ nìkan wá tó bá débi tí ó dé ìmọ̀ ń pín. Wọ́n ní à kí ni kí n ṣe nísìn, ọmọ mi sáà ni ilé fọmọ mi ńlẹ̀ kí n lọ síbọ̀tí ẹlòmíì, bẹ́ẹ̀lòmíì bá wà lórí òdodo síbọ̀tí ẹ̀ kó fọmọ rẹ̀ ńlẹ̀. Nígbà yẹn ló ṣe jẹ́ ṣe déédéé ohun tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tánàbí ń sọ fún wa mí. Ẹ̀rí jẹ́rí pé bàbá ń sọ̀rọ̀ nípa ìnígbàgbọ́, kì í ṣe ohun tá à ń sọ lórí ahọ́n nìkan, ó gbọ́dọ̀ wà nú ọkàn kó jókòó síbẹ̀ dáadáa. Ẹ̀rí lóòótọ́ ìmọ̀ ń lọ òkè, ìmọ̀ ń wálẹ̀, ìmọ̀ ń lọ òkè, ìmọ̀ ń wálẹ̀, àmọ́ tó bá fẹ́ wálẹ̀ tiẹ̀ wo degree tó fẹ́ dúró, torí tó bá fi wálẹ̀ wìyí báyìí wàhálà dé, torí kò lè pa ọ́ sórí lákòókò tó wálẹ̀ tó kọjá ibi tó gbọ́dọ̀ dé yẹn. Ẹ̀rí lànà bí kò fi ògóńgó rẹ̀ fi hàn wá ló ní orí ibi tó gbọ́dọ̀ ga dé òun níbi la ilaha illallah. Tó bá ti wá ń sọ̀kalẹ̀, èyí tó kéré jù òun ni kéèyàn rí ṣùtá, ohun tó lè ṣe ni ní ṣùtá kéèyàn gbé kúrò lọ́nà. Ẹ tún gbọ́ ọ̀kan náà àdìsí nísìnyí tẹ́ fi mọ̀ yí pé ìmọ̀ ni máa ń lọ òkè, máa ń wálẹ̀, àmọ́ ohun tí ó yẹ kí wọ́n sì máa ṣe kó fi máa lọ òkè òun ni kí wọ́n múra mọ́. Lára ẹ̀ ní ohun tá à ń sọ yìí. Àdìs alákàrún tí a mú wá fún yín lórí ọ̀rọ̀ ìmánì. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bẹ́ẹ̀ bá wọn Sahih Imam Bukhari, ẹ rí àdìsí yìí ń bẹ̀, ẹ sì rí i pé sàábí àgbà yìí, bàbá oní àdìs Abu Hurairah ló gbà wá. Àmì man kana yu'minu billahi wal yawmil akhir falyaqul khayran aw liyasmut. Wa man kana yu'minu billahi wal yawmil akhir falyukrim jarah. Wa man kana yu'minu billahi wal yawmil akhir falyukrim dayfa. Sallallahu alayhi wa sallam. Ànábì wa Muhammad ó ní ẹni tó bá jẹ́ pé onígbàgbọ́ òdodo sí Ọlọ́run, tó sì mọ̀ pé ìjọ kẹyìn wà, wọ́n ṣírò ohun tóun bá ṣe níṣẹ́, bóun bá kú kò dúró níbẹ̀, lẹ́yìn ikú ìjọ kẹyìn wà, falyaqul khayran aw liyasmut, kó sọ̀rọ̀ tó dáa jáde lẹ́nu àbí kó dákẹ́. Àti ká dákẹ́ ńgbà míì inú nígbàgbọ́ òdodo wà bẹ́ẹ̀ ni. Àti tínú bá bí wa tá fi mọ ṣépè, tá mọ sọ̀rọ̀ tí ó dáa, àbí ohun tá a rí kálá rí, Dákẹ́, àmì nígbàgbọ́ òdodo ni. Bó bá fẹ́ sọ̀rọ̀, èyí tó dáa ni kò sọ lẹ́nu. Tó bá di pé bí tọ́rọ̀ náà dé yìí, bó ń bá sọ yìí, ó lè yapa. Pẹ̀lú rẹ̀ mọ́ kò dákẹ́. Tó bá ṣe pé onígbàgbọ́ òdodo sí Ọlọ́run àtijọ́ kẹyìn, máa fi ọkàn fi di àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, nítorí pé o gbọ́dọ̀ gbìyànjú títí dé kó bọ́ sínú iṣẹ́ tó ọmọ ẹ ṣe, kó bọ́ sínú ìṣe rẹ, kí wọ́n mọ̀ ọ́ mọ̀ pé a tó fi dákẹ́ tó lóun ò ní sọ̀rọ̀ yẹn fílẹ̀. Kọ́lọ́mọ̀ bá láàánú kó Fèmí àtẹ̀yìn ní mọ́nì òdodo yìí. Bàbá tí ì ní ó kù o náà, ìmọ̀ni wà pẹ̀lẹ́ mi, ó kò jẹ́ pé tí mo bá bínú mo máa ń sọ̀rọ̀ kó sọ ni ò ní mọ́nì, ò ní mọ́nì. Àti wọ́n bá bínú wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ tó da jáde lẹ́nu. Àmì àwọn ẹni tó ní mọ́nì ni pé bí wọ́n bá tẹ̀ ń bínú kí wọ́n sọ̀rọ̀ tó da jáde lẹ́nu. Kódà tí wọ́n bá jáde dábàá sọ̀rọ̀, ẹ tún mọ ra mi pé nígbàgbọ́ òdodo ń bẹ ń bẹ. Àdìsí yóò ti dúró síbẹ̀. Ànábì ní wa man kana yu'minu billahi wal yawmil akhir falyukrim jara. Ẹni tó bá nígbàgbọ́ òdodo sí Ọlọ́run tó sì mọ̀ pé jọ́ ṣìrò ṣẹ́ wà jọ́ kẹ́yìn, kó ṣàpọ́nlé aládùúgbò rẹ̀, alábàágbé rẹ̀. Gbà tó ti lò ó bẹ ara rẹ̀ bá gbà tó wọ̀ ń dé aládùúgbò sinmi, ń fojú wọn rí kísà. Ẹlòmíì ẹlẹ́sìn ò mẹ̀sìn sí ni yóò tún máa ṣe fáàrí, ó mẹ́ni tó ní aládùúgbò rẹ̀. Bó bí wọ́n bá ń rí ìnira lára rẹ̀, kò sí mọ́nì tó tọkàn fún ọ. Mọ́nì fúyẹ́fúyẹ́ yìí náà ni bàbá ti fù báyìí tátẹ́gùn ó fẹ́ lọ. Ànábì ò dúró mẹ́wò. Ó ní wa man kana yu'minu billahi wal yawmil akhir falyukrim dayfa. Sallallahu alayhi wa sallam. Ànábì ní ẹni bá nígbàgbọ́ òdodo sí Ọlọ́run àtijọ́ kẹ́yìn, kó ṣàpọ́nlé àlejò rẹ̀. Gbàtàlejò dé, ojú bàbá kóró, dandan kọ́ ni kò fún lóúnjẹ, àmọ́ tó ojú ká fi gbà á, fi fà á mọ́ra, kó gbọ́ ohun tó fẹ́ wí, kó fi prógrámù rẹ̀ hàn bí àwọn ti fẹ́ jáde láàrin ìṣẹ́jú 5 kan ló ń retí. Má bínú tó àsìkò tó sì wáyìí, mo fẹ́ lọ bì kan, mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ ṣe báyìí. Fà á mọ́ra, ṣàpọ́nlé rẹ̀. Ká tó ṣàpọ́nlé àlejò ní ìnígbàgbọ́ òdodo wa. Bẹ́ẹ̀ ni, ẹ dákun, inú ẹ̀sìn wọlé ti ríre yìí, inú Ìsìlámù náà ni. Ìjẹ́ mùsùlùmí yìí, ẹ tọ́jú ẹ̀, ẹ gbìyànjú báwo ni ó ṣe dé ìpele ìnígbàgbọ́ òdodo. Nígbà yẹn lẹ́sẹ̀ dolùgbàgbọ́ òdodo. Kọ́nà ọ̀bá láàánú kó Kẹ̀mí àtẹ̀yìn olùgbàgbọ́ òdodo. Hadith tọ́kàn tí ń jẹ́ hadith ẹlẹ́kẹ̀ẹ́fà. Hadith yìí ẹ rí nínú Sahih Imam Muslim. Èyí náà Abu Sa'id Al-Khudri ló gbà wá. Ó lóun gbọ́ tí òyíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad ń sọ báyìí. Ẹ̀dẹ̀ tí ẹ gbádìí sí yìí dáadáa o. Ànábì ní man ra'a minkum munkara falyughayyirhu biyadihi fa in lam yastati' fabilisanihi fa in lam yastati' fabiqalbihi wa dhalik ad'afu al-iman. Sallallahu alayhi wa sallam. Ànábì ní ẹnikẹ́ni nínú yín ra'a munkaran, orí ohun tí ò da, tọ́lọ́hun ò fẹ́, tánàbí ò fẹ́, kódà táwọn ènìyàn náà ò fẹ́, Ọlọ́hun bá tẹ̀ ti fẹ́, tánàbí náà sì kórìíra rẹ̀, ọmọ ènìyàn gidi, olùgbàgbọ́ òdodo gidi ò gbọ́dọ̀ tó máa nífẹ̀ẹ́ kìíní yẹn. Ẹni tó bá rí àti wá rí ó ti tẹ́lẹ̀, fọwọ́ rẹ̀ fi tún ṣe, wọ́n fi lẹ̀ bẹ́ẹ̀ lásán. Kíní yìí, àbí tí wọ́n gbé kíní yìí sí ò dáa, wọ́n fi tún ṣe.
Àwọn olùmọ̀ṣàlàyé àdìsí pé báyà ọmọ ló ṣe tọmọ tó bá mú tó lè gbáǹdì pẹ́ báyìí, ó fọwọ́ fi tún ṣe nìyẹn. Àti gbogbo ohun tá a lè fi ọwọ́ fi tún ṣe torí ohun tí ò dáa ni wọ́n kọ́ kalẹ̀ ni. Ẹni tá à ń kọ̀wé yìí fún, tá a bá fi jẹ́ kó kà á, wàhálà ó dé o. Torí ohun tá a kọ síbẹ̀ ò dáa, Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí. Wọ́n mú ọwọ́ rẹ̀ kó tó kọ́, ó fọwọ́ fi tún ṣe nìyẹn. Fa in lam yastati, omi wà kò ṣe fọwọ́ tún ṣe, àmọ́ o lè fa ahọ́n rẹ̀ fi tún ṣe, o lè sọ èyí tá a fa ahọ́n tún ṣe nìyẹn. Tó kí àwọn ẹni tí wọ́n ń kẹ́hùn sọ̀rọ̀ nítorí ká máa kẹtàn sáré lọ́la. Òwe Yorùbá náà nù yíwùn náà ó dáa tẹ àgbà tí ò kẹ́hùn sọ̀rọ̀ yóò kẹtàn sáré pé òun ní nǹkan náà, ó sì ń wò ẹ ọmọ náà tó ọmọ náà ó dá pé èmi náà ló jọ ẹ ohun tí ò sì dá sí ni ó tètè láhùn sókè kó kígbe kó tẹ káì fọmọ yẹn kó kó mbẹ tó bá dọ̀la yóò yọ ọ́lẹ̀ fún ọ. Èyí tí ẹ bá rí ní ohun tí ò dáa, ohun tí Ànábì ń sọ nìyẹn. Àkọ́kọ́, ẹ fi ọwọ́ fi tún ṣe. Kò rọrùn ká fọwọ́ fi tún ṣe. Bẹ́ẹ̀ pò tí wọ́n wà, bẹ́ẹ̀ ètò wà, ó lè fọwọ́ tún ṣe, fahọ́n fi tún ṣe, sọ jáde. Yẹn náà mọ̀ ń lé gbà míì tó bá sọ wọ́n ní omeri wa omọ́rùn wa wọ́n àkùbí tó gbà ṣé bàbá rí àáwí ni kò ṣe wí. Bóyá ń gbà míì aburú tí ó tún lè tibẹ̀ jáde fẹ́sì pàápàá ó tún pọ̀. Ẹ̀rí ara ẹ̀ náà pọ̀ o. Wàá náà ṣètọ́ka lọ sí di àwọn àpèjúwe bẹ́ẹ̀ tó pọ̀. Bóyá kó o bú kèfèrí lásán tí ó fi mọ bú ọ náà kò ní bú ọ, ọba dẹ́dá ni ó mọ bú fílẹ̀ látàrí ohun tó ṣe yẹn. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà ó wá lè ṣe yẹn, fi ọkàn fi ṣe, fi ọkàn kórìíra ohun tó ṣe yẹn. Àmọ́ èyí tá a fọkàn tí ibẹ̀ gan ni mò ń lọ o. Èyí tá a fọkàn tó ṣe, a lè fọwọ́ ṣe, a lè sọ lọ́rọ̀, tẹ́gbẹ́ ọkàn la fi ń ṣe. Adọ́ àfọlì ìmán, tí mọ́ni bá lẹ lẹ́ẹ̀ mọ́ ń fi ọkàn fi tó nǹkan ṣe. Ìmọ̀ni bá lẹ pé ìmọ̀ni náà wà ń bẹ̀, àmọ́ ìmọ̀ni yẹn kì í ṣe ìmọ̀ni gidi. Ẹ̀rí ìmọ̀ni tá a kó sínú apẹ̀rẹ̀ ni bí ó ti máa jò gbọ̀tún yóò máa jò gbòsì. Tí ìmọ̀ni bá lẹ, èyí náà ń tọ́ka pé ìmọ̀ni ńgbà míì a máa lágbára fi kún, ìmọ̀ni ńgbà míì a sì máa lẹ̀, a máa padà wálẹ̀, dìgírẹ̀ ó kò lókè yóò wálẹ̀. Wọ́n ló máa múra báwo ni ìmọ̀ni rẹ̀ ò ní ṣe bàjẹ́. Tòun tó bá wálẹ̀ kọjá ibi tó yẹ kó wálẹ̀ dé, ó bọ́ sí kèfèrí, ó ṣẹbọ sọ́lọ́hun. Ìní jẹ́ hadith ẹlẹ́kẹfà yẹ́bí ohun tí mo sọ báwo nu Sahih Imam Muslim ẹ̀rí hadith yẹn. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, torí lára àkọlé ìpàdé tòní, ìnígbàgbọ́ òdodo, orígun rẹ̀ àtorípa rẹ̀. Ìnígbàgbọ́ òdodo ṣé ó lórípa ni? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ bá nígbàgbọ́ òdodo sí Ọlọ́run yóò gbádùn ayé ẹ̀, torí nígbàgbọ́ òdodo ó ní àdùn ẹ̀rí. Àwọn ẹni tọ́lọ́run fún, Ọlọ́run ó wù mí o, mo ti fẹ́ fáwọn jẹ̀mọ́ mi yìí náà, Ọlọ́run máa ṣàṣe fún gbogbo wa. Kankan yìí bà wọ́n lẹ́rù, kankan yìí bà wọ́n lẹ́rù, tó mọ̀ ń pé báwọn bá gbèsè Ọlọ́run ó bá wọn gbé, báwọn bá fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run ó bá wọn sọ, báwọn bá fẹ́ wọ̀rọ̀ Ọlọ́run ó bá wọn rọ, báwọn bá fẹ́ gbọ́rọ̀ àwọn onígbọ̀gbọ̀ kúgbọ̀. Kankan yìí bà wọ́n lẹ́rù, mọ̀ ń pé ọba dẹ́dá wà mẹ́, ọba mọ̀ njó mo wà lẹ́yìn ẹ, ọba bó bá wò kí ó rí mi, mo wà ń sàlẹ̀ náà, mo ti wà lọ́tún, mo wà lósì. Adùn nígbàgbọ́ òdodo ó wà. Bẹ́ẹ̀ bá nígbàgbọ́ òdodo, ó ní tí ó mọ̀ gbéṣẹ́ ní ìgbésí ayé rẹ̀ kó tó wá kan àlìjánnà nírọ̀rùn. Ọlọ́run fáwọn ẹnìkan Wallahi, òun làwọn sábẹ́ ànábì wa Muhammadu lò. Tí wọ́n bá sọ àwọn òjíṣẹ́ Ọlọ́run mi, àwọn àyíṣà yìí ṣòjíṣẹ́ èèyàn lásán làwọn sábẹ́ nàbí ẹ̀yìn náà. Ìlákà ìtọ́lọ́hún fún wọn ló fẹ́ yìí náà. Ọkàn kan náà ni, ara kan náà ni, tí ọkàn tí wọ́n yìí ṣe rí bọ́lọ́hún ti tiẹ̀ náà ló ti lọ́hún ti dá wọn ló dá wa náà. Àmọ́ wọ́n mọ ohun tọ́kàn, wọ́n múra sí nígbàgbọ́ yìí torí wọ́n fòdodo fi gbà Ọlọ́run ọba gbọ́, wọ́n fòdodo fi tẹ̀lé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹwẹ́ mi àtẹ̀yìn lónìí bá ń tẹ̀lé àfa kan bí ń tọ̀ sára báyìí, á ní lọ́fíńdà ní fún, lọ́fíńdà ní rùn lára rẹ̀, ìtọ̀ ní sì ń rùn. Àfààní Ọlọ́run. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àdìsí Anas ló gba àwíjà sí ẹlẹ́keje. Anas bin Malik ló gba àdìsí wa, ẹ̀rí nínú Sahih Imam Bukhari. Ànábì ní thalathun man kunna fihi wajada halawata al-iman. Ohun mẹ́ta kan wà, ẹni bá ní lára yóò rí adùn ìnígbàgbọ́ òdodo. Wàá jẹ́ tí o wá gbọ́ nísìnyí, bẹ́ẹ̀ wà lára rẹ, mo bá ọ dúpẹ́, torí mi náà ń fẹ́ kó wà lára mi. Ọlọ́run má ṣe ṣe fún gbogbo wa. Èyí tó wà lára náà, Ọlọ́run má jẹ́ kó mbẹ́. Tí o bá ti sí lára wa, òun ni ká wá sára o dáadáa. Àkọ́kọ́ mbẹ́, an yakuna Allahu wa rasuluhu ahabba ilayhi mimma siwahuma. Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ Ànábì wa Muhammad ló gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí ju gbogbo ohunkóhun lọ. Bọ́rọ̀ bá débi owó, èèyàn mi kan kò tí ì pẹ́ tá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ owó yìí náà ni, ó ti fi ìdùnnú dáradára fi ṣe fẹ́ nìkan ní nǹkan, ẹ̀ńtọ́ ń wáṣẹ wá rí i pé kíní yìí òun ó gba kíní òun padà kó lọ́wọ́ ẹ̀, ó sì ti fún un kọ́dà, ó ti ohun tó nídìí ni wọ́n ti ṣèwé sórí ẹ̀, parí ẹ̀ pátápátá. Tó ọ̀rọ̀ yìí wá débi pé tó ànábì sì ní nǹkan bẹ́ẹ̀ ò dáa. Ó ní èyí tí ànábì sọ yẹn, ànábì sọ ni o, òun ó gba kíní tòun padà lọ́wọ́ ẹ̀, lóòótọ́ òun lòun fún òun ò fún mọ́. Ìmọ̀ ni ọ̀hún dà. Àfààní Ọlọ́run, àfààní Ọlọ́run, abẹ́ ni Ọlọ́run máa ṣe ìṣàánú wa. Ìmọ̀ ni náà ò tí ì sí o. Tẹ̀lé díẹ̀ tó wà yẹn, bá a bá múra sí i, ohun tí ń ṣẹlẹ̀ lọ́tún, tí ń ṣẹlẹ̀ lósì, tí ń ṣẹlẹ̀ wá, ń ṣẹlẹ̀ lẹ́yìn káàkiri lágboolé nínú ẹbí, yóò gba ìmọ̀ nìyẹn yìí lọ́dọ̀ wa o. A sì dálé kìámọ̀ pẹ̀lú àbámọ̀ kó máa dà bẹ́ẹ̀. Ẹ múra sí ìmọ̀nì yìí, ẹ sì má fi Sunna TV Yorùbá yìí lẹ̀, torí ní ó máa jẹ́ kí ìmọ̀nì yìí ó máa di ọ̀tún ọ̀tún. Ànábì ní àkọ́kọ́ lóhun mẹ́ta tó bá lára yẹn yóò ra dùn ìnígbàgbọ́, kó jẹ́ pé Ọlọ́run àtànábì rẹ̀ ni kò nífẹ̀ẹ́ sí jù. Ẹlẹ́kejì, wa an yuhibba al-mar'a la yuhibbuhu illa lillah. Ṣé lẹ́ni tó nífẹ̀ẹ́ sí yẹn, nífẹ̀ẹ́ sí nítorí tọlọ́hun, má nífẹ̀ẹ́ sí nítorí ayé, má nífẹ̀ẹ́ sí nítorí àǹfààní tí o fẹ́ rí lára rẹ̀, má nífẹ̀ẹ́ sí nítorí pé ọ̀gá rẹ̀ ni. Bàbá ní kẹ́hìn nífẹ̀ẹ́ èèyàn nítorí tọlọ́hun, a ohun tó kójọ síbẹ̀ ó pọ̀ o. Àwọ̀ ẹnu lẹ̀ abẹnú ẹ̀kọ́ lónìí, àrífẹ́ irú èyí táwọn sàábé ní sànẹ́bí wa Muhammad mọ́. Ànábì olówó tó fẹ́ fún wọn. Ẹ̀rí bó báyìí ti sọ̀rọ̀, wọ́n ti mọ̀ pé òdodo ló sọ, wọ́n ti gbàgbọ́ ti pẹ́.
Ẹ̀rí àpèjúwe tí gbogbo yín náà mọ̀, gbà tí ànábì lọ sánmọ̀ tó padà, Abubakar Siddiq tó dé àáfọ̀rọ̀ wọ́rọ̀ ni kó lè yé bó ti yẹ kó yé. Abubakar Siddiq kò tí ì rà ànábì, àmọ́ ànábì ó ti padà wá, kó lọ lóru kó padà. Bí tí wọ́n ń sọ̀rọ̀ yẹn lọ́tún sọ lọ́sì, àwọn ẹlẹ́gàn náà òun ní wọ́n ń bẹ̀. Wọ́n á lọ bá Abubakar. Abubakar, ọ̀rẹ́ rẹ̀ ó gbọ́ ohun tó tún gbé wá, tó gbé mi wá o, à ń jẹ kúrúkọ tán ògùn kọ́ ẹ̀ bá o. Ó ní òun lọ ibi tẹ́yìn ó fojú kan lọ, tó bá gun ẹṣin tó sáré dáadáa tó fojú kan lọ tí ó padà ìrìn oṣù kan tó lóun lọ lóru ó dé. Abubakiri, gbọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ tó gbé yìí kò. Abubakiri ò tí ì rà nàbì radiyallahu anhu wa an jami'i sahaba. Kí ni Abubakiri sọ fún wọn? Abubakiri ní tẹ́hun tẹ́ wí yẹn tí òdodo ni, tí ó sọ bẹ́ẹ̀ fún yín lóòótọ́, tí òun ló sọ ẹ gbọ́. Wọ́n ní ohun tí kò sọ káàkiri nìyẹn. Abubakar ń sọ fún wọn pé tó bá jẹ́ òun ló sọ, òdodo ni. Allahu Akbar. Tó bá jẹ́ òun ló sọ, òdodo ni. Ó nígbàgbọ́ òdodo sí débẹ̀. Gbàgbọ́ òdodo tí ń sànàbí wa Muhammad nǹkan sallallahu alayhi wa sallam. Ẹ̀rí ó nífẹ̀ẹ́ nítorí ìtọ́lọ́hun. Tó bá jẹ́ yín ẹ ti padà ti pẹ́, ẹ̀yin tẹ́ ń dalẹ̀ fún Islam kò lọ lásán o, ẹ jẹ́ àfi tẹ́ ẹ bá tó bá ẹ̀yin tẹ́ ẹ gbé Islam síwájú, tẹ́ bọ́ sẹ́yìn. Ọlọ́run abẹ́ ọ fọ̀nàmọ́ mi ò fọ̀nàmọ́ àwọn náà. Ẹlẹ́kẹ̀ẹ́ta, wa an yakraha an ya'uda fil kufri ba'da an kama yakraha an yukdhafa fin nar. Àníwò mẹ́ta tó bá lára ènìyàn yóò rí adùn ìnígbàgbọ́. Ohun àkọ́kọ́, kò nífẹ̀ẹ́ Ọlọ́run àtànábì rẹ̀ ju gbogbo nǹkan lọ. Mo bá sọ gbogbo nǹkan, gbogbo ẹ̀dá, gbogbo ohun yòówù kó jẹ́. Ẹlẹ́kejì, ọmọ ènìyàn tó nífẹ̀ẹ́ kó ní pé òun nífẹ̀ẹ́ nítorí tọlọ́hun. Ẹ̀fẹ́ báyìí, ó sì ń kírun tòótọ́, torí ó lè máa ṣe nǹkan míì fún ọ, wọ́n ó máa fi ìfẹ́ tó nítorí tọlọ́hun yẹn fi pa ohun nǹkan míì náà tí ń tẹ́rẹ́. Gbàdúrà ni wọ́n lè sòdodo fún àyí tó ṣe yìí ò dáa, mo nífẹ̀ẹ́ rẹ nítorí tọlọ́hun mẹ́, tó bá sì túnṣe báyìí ló dáa. Ìgbà náà tí ó bá nù nira ló fi lè tí lẹ́yìn. Ìyẹn náà ń bọ̀ nínú àdìsí tá a mú wa fún yín lónìí nísìnyí. Kọ́nà ọba láàánú kó fún wa ní nígbàgbọ́ òdodo, kó má jẹ́ gbè nígbàgbọ́ bẹ́ẹ̀ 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 tá a ń lò káàkiri. Ọlọ́run abẹ́ ọ́ fún wa ní nígbàgbọ́ òdodo káà náà lè rí adùn náà. Ẹlẹ́kẹ̀ẹ́ta nínú tí ó bá pẹ̀lú yẹn ó rí adùn nígbàgbọ́ ni pé an yakraha an ya'uda fil kufri kama yakrahu an yuqdhafa fin nar. Kókó ríra láti padà sí di kèfèrí lẹ́yìn ìgbà tí ó ti di olùgbàgbọ́ òdodo yìí. Kókó ríra tá a bá ń sọ̀rọ̀ kèfèrí, Ọlọ́run má ṣe mí ní kèfèrí. Tó bá bẹ́ẹ̀ lọ́kàn rẹ̀ yóò sì kórìíra pé kémi akọ́rọ̀ mi apàdà já sínú kánjú mi sínú náà. Tí bá rí náà tá a fi ń ṣe bẹ́ẹ̀, ibà rí náà ṣáná. Mẹ́rin bá ti níhun mẹ́ta yìí lára, Ọlọ́run àtànábì rẹ̀ ó nífẹ̀ẹ́ wọn ju gbogbo ohunkóhun lọ. Gbogbo àwọn tó nífẹ̀ẹ́ tó wà lára rẹ̀ ó nífẹ̀ẹ́ wọn nítorí tọlọ́run ni. Ó sì kórìíra kóhun di kèfèrí kọ́rọ̀ tó ń wájá síná, yóò mọ̀ rí adùn ìnígbàgbọ́. Ẹ̀rí bẹ́ẹ̀ bá dé pé orí adùn nígbàgbọ́ yìí, ń tán pè ládùn nígbàgbọ́ ni pé sẹ́ni ohun tó pamọ́ ọmọ rí bí ẹni pé ó hàn síwájú rẹ̀ ni dáadáa. Ohun tó pamọ́ ọmọ rí bí ẹni pé ó wà níwájú rẹ̀ báyìí òun rí ni. Èyí tó wájú rẹ̀ báyìí tó ń rí, ọmọ rí gẹ́gẹ́ bí ohun tí kò síwájú rẹ̀. Torí bó bá rí yàn rẹ̀ ayé, ó ti máa wọlé kan náà pé gbà mélòó ni nísìnyí ó fẹ́ kó mbẹ̀ nísìnyí. Ẹ̀rí wọ́n ti ń rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà tó ti mọ̀ pé báyìí lọ́lọ́run dáyé ẹ̀, èyí sì fẹ́ kàtàjẹ́ bá ọ ni. Àlìjẹ́nà tí wọ́n ò tí ì rí yẹn, wọ́n ti mọ̀ rí adùn àlìjẹ́nà, ó ti mọ̀ rí pé à èyí tí mo bá ṣe èyí nísìnyí ń pàdánù adùn tó wà lọ́hùn, adùn tó wà ní àlìjẹ́nà. Nígbà yẹn ló fi rí pé mo fẹ́ ṣe ìṣìnà yìí fún nísìnyí, ìgbádùn ìṣẹ́jú mélòó ni. Ìnígbàgbọ́ òdodo ní o, ìnígbàgbọ́ òdodo ní o, kọ́lọ́n kó fi sọ́kàn tèmi àti tìyín náà. Hadith tí ọkàn Nísìn àdìsí Nu'man ní bun Bashir, kí Ọlọ́run kí ó yọ́nú sí. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní masalul mu'minina fi tawadihim wa tarahumihim wa ta'atufihim masalul jasadi idha ishtaka minhu udhu tada'a lahu sa'iru jasadi bis-sahar wal humma. Anabi ní àpèjúwe àwọn olùgbàgbọ́ òdodo síra wọn, níbi ìfẹ́ tí wọ́n ní síra wọn, níbi àánú tí wọ́n ní síra wọn, níbi ìkẹ́ tí wọ́n ń kẹ́ra wọn, ó dàbí abara kan ni bí mo ti wà yìí. Nígbà tí eré bá ń fọ́ mi, ojú ó dì mọ́ rí nira. Nígbà tí ẹsẹ̀ bá ń dùn mí, ojú ó máa sunkún. Ẹ̀rí yẹn ni pé gbogbo àìsùn tẹ́yìn fi ìnira tí ó kẹ̀dá tí ó fi máa ṣàìsùn, mùsùlùmí ọmọ ìyá rẹ̀ òun ò gbọ́dọ̀ máa sùn gbà náà tó wà nù nira, ìnira gbọ́dọ̀ mọ́ gbà tí kẹ́ bá sì dé, ó ti dáa fóun, èmi náà gbọ́dọ̀ mọ̀ yìí pé ó ti dáa fẹ́ni tá a jọ wà. Bẹ́ẹ̀ ni ìgbésí ayé tọ́lọ́ Ìsìlámù tó tọ́lọ́hún tó olùgbàgbọ́ òdodo sí. Olùgbàgbọ́ òdodo kò gbọ́dọ̀ máa wà nù dùnú kẹ́ ọmọ ìyá rẹ̀ kejì wà nù ìbànújẹ́. Bẹ́ẹ̀ ni ìyàwó gbọ́dọ̀ máa jẹ́ léyà jẹgbé ìyẹn tí ò sí ẹ̀rí la fi ń ríra wa lónìí pé èèyàn tó wà lára wa, ẹ̀rí Ọlọ́run sì kẹ́ àwa dáadáa, àmọ́ òèlé ní yá. Bẹ́ẹ̀ ni ìnígbàgbọ́ òdodo yìí ni ò tí ì sí, kọ́lọ́n kó ṣàánú wa. Àdìsí kẹ́yìn dáàfi dá tòní yìí dúró, kí Ọlọ́run bá láàánú kí ó fọ̀nà mọ́wájú báyìí lọ. Àdìsí Sohaib ni, kọ́lọ́n kó yọ́nú sí. Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam, inú Sahih Imam Bukhari, inú Sahih Imam Muslim láti rí yẹn náà, anábì ní ajaban li amril mu'min, ah, ọ̀rọ̀ olùgbàgbọ́ òdodo má ṣe mọ́ o. Inna amrahu kullahu khair, gbogbo ọ̀rọ̀ rẹ̀ láyé dáadáa ní jẹ́ fún. Mò ń fìyẹn fi parí ìpàdé tòní nítorí kẹ́lẹ́ mọ̀ pé oríire wà nínú kẹ́ nígbàgbọ́ òdodo sí Ọlọ́run. Orípa tí máa ń jáde níbi nígbàgbọ́ òdodo sí Ọlọ́run, orípa tó dáa ní. Ànábì ní èèmọ̀ ní o, ọ̀rọ̀ olùgbàgbọ́ òdodo èèmọ̀ ní o, nítorí pé gbogbo ọ̀rọ̀ rẹ̀ oore ni. A sì ṣe bẹ́ẹ̀ fẹ́ nìkan nínú ayé tí ìbá ṣe olùgbàgbọ́ òdodo nìkan òun ní òrìrú rẹ̀. Báwo ló ṣe jẹ́? In asabatuhu sarrahu shakar fakana khayran la. Tí dáadáa bá dé sí, tó bá dúpẹ́ fọlọ́hun, orí ńlá ló jẹ́ fún. Wa in asabatuhu darra'u sabar fakana khayran la. Tí ìnira náà bá dé, ìbànújẹ́ dé, ọjà ni ó ta, gbèsè ló jẹ, ìnira ló dé, ọmọ ló kú lọ́wọ́ ẹ̀, ọkọ rẹ̀ ló kú, àdánwò kan ló dé sí, àkóbá kan ni wọ́n ṣe fún, ọ̀nà kan ni wọ́n fi gbé bọ́ lọ́rùn, tó bá ṣe sùúrù, oore ló jẹ́ fún. Mo kí yín o, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ kú oríire. Ọlọ́run kó ṣe èmi àtẹ̀yìn náà, Ọlọ́run kó ṣe èmi náà lólùgbàgbọ́ òdodo bí ẹ̀yin náà. Kámúra o, ìnígbàgbọ́ wa ìmọ̀ ń bàjẹ́ o, tó bá sì bàjẹ́, bẹ́ẹ̀ bá kú sórí rẹ̀, kò ní rọ́nà gbà o. Ọba mi ò lọ́bì kan, kò ní bọ́ Ọlọ́run lé o, kò ní rálì jẹ́nu Ọlọ́run tí ó wọ̀. Ọlọ́run àbẹ̀ ọ́, ṣàlékún ìmánì wa, ṣàlékún ìmánì wa. Lára àwọn tá a fi lékún ní ìmánì òun làwọn àdúrà ànábì àmọ́ ṣe ní gbogbo ànábì àti àṣẹ ní sujud. Àmọ́ ṣe Allahumma ya muqallibal qulub thabbit qalbi ala dinik, Allahumma ya musarrifal qulub sarrif qulubana ala dinik. Ànábì àmọ́ bẹ̀ Ọlọ́run sí nígbàgbọ́ òdodo. Allahumma ati nafsi taqwaha wa zakkiha anta khayru man zakkaha anta waliyuha wa mawlaha. Lára àwọn àdúrà ànábì tí ẹ̀ fi máa ń lékún ní ìmánì nìyẹn, tí ìmánì náà sì máa ń dúró, tí ìmọ̀ dúró ọ̀tún dúró òsì lẹ́ẹ̀mẹ́wàá. Abẹ́ ẹni Ọlọ́run ṣàlékún ìmánì wa o. Kí àwọn tí ń ná owó yìí tẹ̀ fi ń wò wáyìí, kì í ṣe jẹ́ ń yé o, owó tó tọ́ ni o. Àwọn náà ń fẹ́ kí tí wọ́n dá bẹ́ẹ̀ ni wọ́n ń fẹ́ kí tàwa tá a kù náà, kí tàwa náà máa dá náà gbérú owó yìí kalẹ̀ ni wọ́n fi ń ná. Abẹ́ ẹni Ọlọ́run wọ́n ṣe wọ́n ní ọ̀la láàná, ọlá wọn wọ́n jẹ́ ó bàjẹ́, bàbá dáàbò bò wọ́n níbi àkóbá àdábá. Abẹ́ ẹni Ọlọ́run gbogbo èyí tí ń dá léyìí táwọn ìjọba náà ń ṣe, bá tì wọ́n lẹ́yìn, ibi tí wọ́n kù sí bá wa tún wọn ṣe, bá wa kọ́ wọn mọ́ ṣe, ọ̀rọ̀ wa náà tó wa náà mọ̀jẹ̀ ó dojúrò. Abẹ́ ẹni Ọlọ́run àwọn tó wà lẹ́nu àánú ní lọ́nà àánú nínú àwọn èèyàn wa, Ọlọ́run bá fọ̀nà mọ́ wọn, Ọlọ́run àjẹkọ̀ṣọ́ rẹ̀ àwọn tẹkinísíẹ̀ tí ń ṣiṣẹ́ yìí tí wà nílé iṣẹ́ yìí, Ọlọ́run bí wọ́n ṣe ń tó tí ń tò, Ọlọ́run má bá a tó gbèsè ayé tiwọn náà kó dáa jù báyìí lọ. Allahumma salli ala Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid. Allahumma barik ala Muhammadin wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka hamidun majid. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.